Ah, nǹkan ti ṣe Yorùbá, ogun ti ja Yorùbá. Ọlọ́run bá ń gbọ́, ogun ti ja Yorùbá. Free Tani Ọlọ́run, bọ̀bọ̀ yóò ṣẹ̀ ẹ. Free Tani Ọlọ́run. Mò ń wo fídíò kan tí àwọn àáfàá kan àtàwọn mùsùlùmí kan ní Ìlọrin tán ti gbéra wọn tán lọ sí ṣọ́ọ̀bù ẹnìkan tó ń ta electronics, tán á lọ halẹ̀ mọ́, tán dín kòkò mọ́, tán ṣẹ̀yà bí rẹ̀. Ah, tó wọn á pariwo wípé àwọn fún wọn ní ultimatum ọjọ́ 8 pé kí wọ́n kúrò níbẹ̀ yẹn, pé wọ́n dá àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe lóhùn níbẹ̀ yẹn, pé, excuse me, pé wọ́n dá àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe lóhùn níbẹ̀ yẹn, wípé ẹni tó fún wọn gan ní ṣọ́ọ̀bù gan pé kó gba owó yẹn padà, kó dá owó yẹn padà fún wọn, wípé táwọn bá padà dé ní ọjọ́ kẹjọ, nǹkan máa ṣe. Bẹ́ẹ̀ náà ni ẹnìkan náà sọ pé àṣẹ́tìgún, àṣẹ́tìgún. Ah, ìlú tó lọ́ba tó níjòyè làwọn mùsùlùmí wá ń ṣe bíi pé àwọn làwọn níjọba. Ṣé Muslim Muslim ticket yẹn tán àwọn èèyàn ń kọ́ dẹ̀ pé irọ́ ni, pé wàhálà ni, pé kò yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ká gbàgbọ́ pé lóòótọ́ ni nǹkan ti ṣe Yorùbá ẹ́? Ní ìlú China, bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, òní ní 29th of August, ọ̀la ní 30, wọ́n ń ṣe ọdún kan tẹ́kun. Wọ́n believe pé àwọn òkú máa jáde, wọ́n máa jáde, wọ́n máa jáde, wọ́n máa jáde. Wọ́n believe ẹ̀sìn tí wọ́n nìyẹn. Ìlú wọn dẹ̀ ń da, ìlú wọn dẹ̀ ń lọ síwájú. Ẹ wá wà wá tá a gbé Islam sórí, tá a gbé Christianity sórí, ẹ wò lúwa bó ṣe rí. Technology wo ló ti jáde ní àti ìlú Ìlọrin tẹ wá bẹ̀ ti ṣe bí wèrè, tẹ lọ́n halẹ̀ máwọn èèyàn wípé wọn gbọ́dọ̀ bá wọn níbẹ̀ ní ọjọ́ 8? Ah, tẹ wá ń ṣe bẹ́ẹ̀ nípẹ̀ yín níjọba. Nǹkan ti ṣe Yorùbá. Ìwọ wá sọ, àfààyàn wá sọ wípé ṣóbìnrin máa ń ta TV ni? Fine, lọ gba visa China, kó máa bọ̀ ní China. Tó bá ti dé China, lọ sí ìlú kan tó ń pè ní Guangzhou. Tó bá ti dé Guangzhou, má gbé taxi tó bóyá ó lè ná ẹ lówó lówó, kò gbé bus, bóyá bus 07, gbé bus, kó sọ fún wọn pé òun lọ sí ibì kan tó ń pè ní Haiyin electronic market. Wá lọ wò báwọn obìnrin ṣe ń ta electronics, wọ́n ṣe ń ta TV, tó ń ta phone, tó ń ṣe gbogbo ẹ̀. Lẹ́yìn wèrè yìí wá ń ṣe bí, ah, nǹkan ti ṣe Yorùbá, ogun ti já Yorùbá, Ọlọ́run gbà wá. Ah, báwo lọpọlọ àwọn mùsùlùmí alákatakítí tó wà ní Ìlọrin ṣe dọ́bà náà? Ah, ó ga o, ìlú wa ò dé lọ síwájú. Ah, oh my God.